Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yẹ, kú sàmánì ìgbẹ́ tó káàbọ̀ sírí ètò yín, ètò wa, Kéde Kọ́gbọ́n, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àtúntìdé bá a ti máa ń ṣe ní gbogbo ìgbà. Sadu Taofik Fatao of Africa, mo tún ti débi iṣu tẹnubẹ́pọ̀ Àyìnlá àkọ́, mo wọ̀lú ìdáwọ̀ àkọ́ ìdéèdé tí mo dé, wọn ò pé kólókó ọmọ rògbò, bẹ́ẹ̀ wọn ò pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Mo dé torin tèdè tọgbọ́n àyàn, mo kéde mọ́kọ́gbọ́n wọ̀lú o, torí pé ìlú tá a mẹ́wẹ́ mo bá ń kẹ́wẹ́ débẹ̀, ìlú tá a mọ̀wé mo bá ń kọ̀wé débẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kẹ́wẹ́ lé mi lọ́wọ́ ọ̀tún, wọ́n kówè lé lọ́wọ́ òsì, mo kó méjèèjì wọlé elédè, wọ́n kéde lé lọ́wọ́. Èdè ni mo kó wọlé ọ̀rọ̀, mo wá kó wọlé ọgbọ́n. Àyàn wọn kọ́gbọ́n lé lọ́wọ́, àtèdè àtọgbọ́n mo kó dé o. Ẹ̀jẹ̀ àjọ bùlà ń bẹ̀. Bàbá wa dùn ọ́nú ilé ìbá bàbá ẹni làkọ́jú o. Ọlọ́run ọba mi ìbá o, kábíyèsí olóòní àtàná, akọ́dá ayé, olóòkọ lẹ́gbẹ̀jẹgbẹ̀jọ, ọba mi alágbára lórí ohun gbogbo, ọba tó dá iná, tó dá òrùn, tó dá òṣùpá, ọdọ owó kì í ná, ọdọ sọ kì í wọ̀, ọdọ oúnjẹ kì í jẹ, olóòní àtàná, alẹ́ ẹnu mùsùlùmí, jòfẹ́ ẹnu gbàgbọ́, abẹ́bẹ́ túbẹ, ẹlẹ́rù níyì, ọba àmì, ọba ògo, ọba wájú, ọba ẹ̀yìn, ọba gúúsù, ọba àríwá, ọba lọ́tún, ọba lósì, ọba níbi gbogbo. Ẹ bá ti mọ Olúwa sí Olúwa tóbi ó jù bẹ́ẹ̀ lọ, lèmi mímọ́ fi sọ pé òun lọ́ba alágbára tí ń fún alágbára lágbára, tí ń fi agbára gbàgbára lọ́wọ́ alágbára tó lágbára bá lágbára kágbára lórí aláìlágbára. Ọba onípọ́npọ́ ti fi pọ́npọ́ gba pọ́npọ́ lọ́wọ́ onípọ́npọ́, ti fi pọ́npọ́ lu pọ́npọ́ pọ́npọ́. Ọba ọlọ́rẹ́ tí ń fọrẹ́ lu ọlọ́rẹ́, ọba onípàṣán tí fi pàṣán gba pàṣán lọ́wọ́ onípàṣán, tí fi pàṣán lu onípàṣán pàpàpà. Olóòkọ lẹ́gbẹ̀jẹgbẹ̀jọ, mo gbé yín ga o. Orúkọ yín ní bẹ lára òrùn, orúkọ yín ní bẹ lára àràwọ̀. Bí ọba sókọ yín lára nǹkan mọ́ nǹkan òun dòkú. Àtẹ̀mí àti gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi tán wò mí láàkó yìí, ẹ mọ́ ti ìjà dòkú o. Àtúntì dénú o lórí ètò wa Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀yin ẹ mọ́ gbàgbé bá a ti máa ń ṣe ní gbogbo ìgbà. Àtúntì kó wá ní ràbájì gan nínú ní ẹ̀, àtún gbádùn ara wa ju bá a ti ń gbádùn ara wa tẹ́lẹ̀ lọ. Ìdí abá ni pé abala ìdí abájọ tó jẹ́ àkọ́kọ́, number one lórí ètò, ibi tá a ti máa mú wá ìdí tí nǹkan fi rí bẹ́ẹ̀. Bí Yorùbá bá pèdè kan, ó nídìí pàtàkì tí wọ́n rí. Àyìn ò báwo ló ṣe rí, ìtàn tọrọ mọ́ tá a máa mú wá fún yín. Ẹsẹ̀ ń lé ní awọ gédégbé, awọ ẹ̀gbẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ó ní ọ̀pẹ́ ń fọ dídùn, èmi tá a ti máa mú wá oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì bọ̀rọ̀kìnní, oríkì ìnagijẹ, oríkì àmútọ̀run wá. Àyìn torí bá méjì kọ́ o, ká lè kéde ká kọ́gbọ́n ni o, kí àṣà àti ìṣèwọ́ mọ̀ bá parun. Níléeṣẹ́ Kaftan TV Yorùbá ẹ̀ tó fi gbé ètò yìí lẹ̀ o. Àìwá kú dédé àsìkò yẹn wá nǹkan fìdílé, ó yẹ fìdílé nǹkan ẹja tó jọ jẹ mùkúntù ètò fún tòní. Ẹjẹ ń dókè lọ́hùn-ún gbà mọ́ bá dé, a wà bọ́ sí abala ìdí abájọ, ibi tá a ti máa wo kí nìdí tí Yorùbá fi máa ń pé oore ló pé, ìkà ò pé. Àyàn àtòrí àtìkà ìkan kì í gbé, àyàn àtòrí àtìkà ìkan kì í gbé. Kí nìdí tí Yorùbá fi máa ń wí bẹ́ẹ̀? Ẹ̀ á tún wá tún náà wò, ká tún wo ìtàn tó tún rọ̀ mọ́. Mọ́ lọ́wọ́ mọ̀ ń bọ̀ wá. Ọmọ náà wá ní mí wọ̀n ní kú sẹ́yìn òdi. Ẹ káàbọ̀, ẹ sì kú kalẹ̀.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè ìtàn ohun.
Ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence, ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ ṣe púpọ̀, ojú òní tì yín. Àyìn akínlọ́dún láwọn òde ìlọ́dún ìlẹ̀jìgbò láwọn òde ìmọ̀gbọ̀n ọ̀pẹ̀ tààrà sáré lùmọ̀kúnrin ẹ̀kan rí mi sẹ̀mí sẹ́rẹ̀ sẹ́rẹ̀, ẹ̀kan rí mi sẹ̀mí sẹ̀rẹ̀ sẹ̀rẹ̀. Wọ́n ní kílẹ̀ yẹn ń sẹ̀ lára mi, ajé lẹ̀ yẹn ń sẹ̀ lára mi. Ajé ọmọ bá gbogbo yín gbé o, torí pé àwọn arìn lásẹ́gi lájẹ́ ọ̀wàrà lọ́wọ́ àtàkùlà sọ̀rọ̀ gbìgbì kó gbìgbì kan gorí ìrókò ń kígbe ajé tantantan. Alájẹ rẹ̀ jẹ́ ọlálájẹ ẹni èjẹ́ ní tì, alájẹ yín ò ní jẹ́ yín tì gbogbo tí ń jẹ́ tàdá ni wáyé bẹ́ẹ̀ bá rà kẹ́ rọ̀pọ̀ tẹ́ bá tọ̀ kẹ́ tọ̀ wọ́n kẹ́ fi gbogbo ara sajé bíi ti ṣẹṣẹ fún orí bẹ́ẹ̀ ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ọmọ aláṣẹ ní sọ̀rọ̀. Àdúpẹ́ lónìí àwọ̀ ìdí tí Yorùbá fi máa ń pé oore kì í gbé, oore kì í nù. Wọ́n máa pé oore ló pé ìkà ò pé, oore ló pé ìkà ò pé. Àkàṣe èyí tá a sọ ní ètò tó kọjá ni pé oore kì í gbé, oore kì í nù, ṣùgbọ́n wọn á tún máa pé oore ló pé ìkà ò pé. Òun ni ó jẹ́ ká nàgà wo odù mímọ́ Ifá kan ibi tí a ti rí ìtàn tọrọ mọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Odù mímọ́ Ifá ọ̀hún ni ibi a ti dá ogbè lọ́mọ ọwọ́ ọ̀tún, ọ̀sẹ́ lọ́mọ ọwọ́ òsì. Ogbèsẹ́ làwọn babaláwo panupọ̀ pọ́n pé ọmọ jẹ́ àyìn o. Ẹ̀yin òdèrò ńgbà tí Ifá gbà tó jẹ́ ọmọ wíbẹ̀ bí. Ifá ní oore ló pé ìkà ò pé. Adéáfọ́ Ọ̀rúnmìlà, Ifá ọlọ́rẹ̀ tẹ olóore nífá. Oore ló pé ìkà ò pé, adéáfọ́ Ọ̀rúnmìlà, Ifá ọlọ́ tẹ ìkè èèyàn lódù àtòrí àtìkà ìkan kì í gbé. Wọ́n ní ọ̀kànlẹ̀ ẹbọ ni ó ṣe. Ǹjẹ́ olóore gbọ́ rírú ẹbọ ó gbòòrò àtùkèsù ọgbọ́ ẹbọ ẹbọ afún ìkẹ́ ànìkàn ńlọ́pàá olékè ó pèsè lólè ó wojú ọ̀run yànyàn bí ẹni ní ikú mọ́ ó pe babaláwo la kéwù jẹ pẹ̀kẹ́ jìnnà. Ifá àwòkì tí ń ṣe Ifá dé aláṣẹ ọ̀run ọ̀pẹ́ àbíṣẹ́ wàrà wàrà. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè fún gbogbo babaláwo lóde ilẹ̀ yìí. Ìdí abá ni pé bàbá kọrin olórin àjúbọ̀ olórin ni mo ṣèbà ìyá àgbà àmúlẹ̀. Ẹ̀yà jáwé sọ ló kọ ẹ̀yìn àgbà àṣègùn pátápátá mo ṣèbà o. Wọn ò fín dán o, ìbò onílé o, mo ṣèbà abùlẹ̀dò, mo ṣèbà ẹ̀yà àgbà àmúlẹ̀, mo ṣèbà ọlọ́kùnrin, mo ṣèbà ọlọ́bìnrin o. Ìdí abájọ tòní nígbà láéláé, nígbà wáṣẹ̀, nígbà tójú ń bẹ lékún, ojú ọ̀run ò ṣe bẹ́ẹ̀ jìnnà sílẹ̀, eku ṣe bẹ́ẹ̀ ké bí eku, ẹyẹ náà ṣe bẹ́ẹ̀ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Ìlú kan ń bẹ, kábíyèsí ìlú ìmọ̀ nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Aláṣẹ kejì òrìṣà ọjọba, wọ́n jáwé oyè lé kábíyèsí lórí. Lẹ́yìn ìgbà tó bá jọba tán, tó dórí oyè tán, ọba ta ìpásí ìṣẹ̀ṣe ìlú o, ló pé òun ò ní fi tó sóṣe, òun ò ní fi tàjẹ́ ṣe o, pé kódà lẹ́bọ̀ lóògùn àwọn adáhunṣe ìlú òun ọ̀yàn wọn ń pọ̀ sí. Kábíyèsí ṣe lé tán, lọ́ba di pé kò bínú àwọn ẹlẹ́yẹ o, àwọn àyà mi òde fìrí arúgbó aṣọ mọ́balẹ̀ àbẹ̀ní olótùfẹ́ àjíbọ̀jẹ̀ nǹkan tó léegun ọ̀rọ̀ tí gbẹ́nu lédì dún yànmùyànmù bí gúnyángúnyán máa ń gúnyán tí òfin ti ń ṣe yan rẹ̀ adíkókò rókàrókà ní rókà ní òfin tẹ̀yìn ìyá mi ṣe ọkà rẹ̀ á máa rọ̀ bẹ̀tẹ̀. Akígbe báyìí ní máa ń kígbe ní òfin ti ń ṣe ìgbé lásán lolúwa rẹ̀ ń pa. Èmi Àyìnlá àkọ́ mo fi ti ń ṣe o, torí tí pápá ọ̀bájú ẹlẹ́yẹ eku kì í yọ, ẹ̀bẹ́rún ọ̀bá mú yẹ́yẹ́ ẹlẹ́yẹ ẹja kì í yọ, ẹ mọ́jẹ́lẹ́yà mi ó yọ lẹ́yìn ìyá mi òṣòròǹgọ̀ ọ̀bá kú ẹlẹ́yà mi ò ní yọ. Ìbá yín o, Àbẹ̀ní Olótùfẹ̀ tí ń jó nílé. Lọ́ba di pé àwọn ìyá mi ní wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n kọ̀ ẹ̀yìn sí kábíyèsí yìí o. Lẹ́kù òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, ọmọ èèyàn fọ́hùn bí ọmọ èèyàn. Lọ́ba di pé kábíyèsí tá a wí yìí, ojú kábíyèsí ṣe bẹ́ẹ̀ ọ̀fọ́ o, ọwọ́ rẹ̀ sì tún rọ. Wọ́n ní kójú ọfọ́ kétí ó di kápọ́ rọ, kéèyàn tún máa béèrè fàlàáfíà, kí lolúwa rẹ̀ ọ̀fà làáfíà ṣe mọ́. Kábíyèsí Olódùmarè, gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi tí ń wò mí lákòókò yìí, Àlàáfíà yín ò ní di fíafíà. Àyìn o, ẹ ní bùrìrì kẹ́ ẹ bá wọn jójú ẹ̀sìn, ayé ò ní fẹ́ gbà fún yín ló ń jẹjẹ. Lọ́ba di pé kódà kínní kan bẹ dùgbẹ̀dùgbẹ̀ tí wọ́n ń so sí ìyàn lábẹ́, ó tún so sí kábíyèsí. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé aláṣẹ kejì òòṣà kí o. Wọ́n jáwé, wọ́n wá gbò ó, kò sí nǹkan kan tó ṣe. Ibi wọ́n ti ń wọ́nà àbáyọ láàkó tán wọ́nà àbáyọ yìí, ọmọkùnrin kan bẹ́ẹ̀ lù yìí, wọ́n ń pè lólóore. Ìkejì rẹ̀ tọ́jọ́ rẹ̀ múlẹ̀, tọ́jọ́ rìn, tọ́jọ́ ń ṣe wọléwọ̀de, wọ́n á máa pè wọ́n ní ìkà. Kí wọ́n á nìdí tán fi ń pè wọ́n lólóore àtìkà? Kìí so kọ tí wọ́n sọ wọ́n láti ìpìlẹ̀ṣẹ̀ ayé wọn wá rèé, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe náà ni wọ́n fi fún wọn lóko. Ṣẹ̀wọ̀n pé béèyàn máa ń ṣe dáadáa, ayé àwọn tí ó kọ́ mọ́ ọ la. Béèyàn máa ń ṣe nǹkan òkú náà, wọ́n á máa tí ó kọ́ mọ́ ọ la. Níbi ká ṣe dáadáa kárí ni ká ṣe ń lóore, wọ́n fi ṣọ̀kan lólóore o. Níbi kárí èèyàn káwò láwò mọ́jú, ká tẹmọ adìẹ mọ́lẹ̀ lọ́nà, ká ṣe bíi pẹ́ nìkan ò rí ni, náà fi ṣọ̀kan òkú ní ìkẹ́ èèyàn. Àwọn méjèèjì sì ń gbégbé ayé wọn o. Ìgbà tó yá, ṣàdédé làwọn ọ̀rẹ́ méjì yìí ni wọ́n pe àrò wọn pọ̀dọ̀ fún inú wọn pé bí lọ́ọ̀ bá gbé ní èèyàn á máa rè gbé lala. Ibi ọ̀rọ̀ dé dúró yìí, sáwọn wà ní wà nǹkan ṣe sọ̀rọ̀ àgbésí ayé àwọn táwọn náà fi mọ, táwọn náà fi dẹni àjífìlùkì láwùjọ, táwọn náà fi lójúde à ń pé sí. Ọ̀rọ̀ yìí ló máa méjèèjì mú ọkàn kó èjì o, wọ́n gboko àwo lọ. Gbà wọ́n dọ́dọ̀ babaláwo, babaláwo yẹ̀ wọ́n lọ́wọ́ kan àbòwò. Ogbè tí ó jáde ogbè sẹ́ni o. Wọ́n pé káwọn méjèèjì kí wọ́n rúbọ o. Lẹ́yìn ìgbà tán bá sì rúbọ tán, kán finú ara wọn. Ọ̀rúnmìlà tẹ̀ wọ́n ń fà, ó sì ka èèwọ̀ fún wọn o. Ó pé ẹ mọ́ bára yín jiyàn o. Àkàṣe torí pé ẹ̀yin méjèèjì ọwọ́ ara yín ni ọlà ajé yín wà o. Bẹ́ẹ̀ bá ti bára yín jiyàn, ẹ̀yin méjèèjì ọ̀nà yín ọ̀là yóò lu o. Àwọn méjèèjì gbọ́ o. Ṣàdédé lọ́jọ́ kan ni èyí tá a pè ní ìkà yìí, ó rè bọ́ọ̀rẹ́ rẹ̀ tí ń jó nínú re tó jó lóore. Ó bá pè ọ̀rẹ́ mi olóore, ó ní dákun sèmi káre bì kan. Ọ̀rẹ́ rẹ̀ pé mo lọ fẹ́ sìn ọ́ rè. Ó ní mọ̀ bá ń jiyàn, mo ní ọ tẹ̀lé mi ká lọ bì kan. Àbọ̀ gbàgbé tí babaláwo wí pé mọ́ jiyàn ńlá fàwọ̀dá o. Ọba tẹ̀lé o. Gbà tó tẹ̀lé gẹ̀rẹ́gẹ̀rẹ́ àdébí à ń lọ ni wọn ò mọ̀ débẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé mo là ń lọ ọ̀rẹ́ wa. Ọ̀wá gbà mí gbọ́ mọ́ bí àní ọ̀sán àjà máa re bí à ń lọ. Ìgbà tó yá, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dénú gbó. Ìgbà wọ́n dénú gbó ni olóore bá pé kọ̀rẹ́ rẹ̀ ó fẹ̀yìntì igi àràbà kan o. Ọ̀rẹ́ rẹ̀ fẹ̀yìntì igi tán, ló bá di pé olóore ó ní ó dijú. Àyè ń pè ó pé bóò ni wọ́n ti ṣe wá dijú. Ó ní wọ́n gbàgbé pé wọ́n ní á mọ̀ bára wa jiyàn o. Ló bá ṣe bẹ́ẹ̀, ó dijú o. Ó dijú báyìí ní ọ̀rẹ́ rẹ̀ tá a pè ní kàyí, ọba bọ́ inú aṣọ rẹ̀ ló mókùn jáde o. Lọ́ba ara ọ̀rẹ́ rẹ̀ mọ́gi o. Ọ̀rà alókùn mọ́gi, ọ̀rà alókùn mọ́gi tán ló tún yọ sẹ́rin jáde. Ó fi gbé ojú rẹ̀ ọ̀tún mọ́gi, ó tún fi gbé ojú ẹlẹ́ẹ̀kejì yìí wò mọ́gi o. Ní ọ̀rẹ́ rẹ̀ bá ń ké pé à, ọ̀rẹ́ mi, èwo la ṣe fún mi yìí? Èwo la ṣe fún mi? Kò tí ẹ̀ pilẹ̀ sọ̀rọ̀ mọ́ o. Lọ́ba bínú ló lọ lé o. Ìgbọ̀n relé, ọ̀rẹ́ nìkan ló wà ńbẹ̀. Ọwọ́ rẹ̀ wọ́n ti ṣe lálóore mára gi, bẹ́ẹ̀ sì ni ojú ní wọ́n ti kàn sẹ́rin mọ́. Kí ló kù tí ó wàá ṣe? Ta ní ọ̀rọ̀ àwọ̀ ẹ̀bẹ̀ sí tayọ kọ́ máa bí ẹlẹ́dàá rẹ̀ ibi títí ń bẹ ẹlẹ́dàá ẹ̀ o. Ṣàdédé ni àwọn ẹyẹ kan fò wá bàgẹ̀bàgẹ̀, wọ́n bá bà sórí igi tá a wí yìí. Àsórí igi tí wọ́n so ọ̀rẹ́ rẹ̀ mọ́ yìí, orí ẹ̀ làwọn àyà mi ti ń ṣèpàdé, àwọn afíjú ẹyẹ tí ń jẹ ní gbàgede, àfíjú ewúrẹ́ tí ń jẹ ní yàrá, òdìdán fìrí arúgbó asọmọbalẹ̀ ìbá yín o. Ibẹ̀ làwọn tí ń ṣèpàdé. Sẹ́yìn náà mọ̀ bí bẹ́ẹ̀ bá fẹ́ ṣe conference, ẹ̀ bá fẹ́ ṣèpàdé, ẹ̀ rí i pé òǹkàlùkù ó ti dúró wọ́n wọ́n lákòókò tó yẹ kán dé. Wọ́n bá débi ìpàdé o, ni àwọn ìyá mi bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan pé nípa ọ̀rọ̀ kábíyèsí táwọn ń fìyà jẹ lọ́wọ́, àwọn wò bí kábíyèsí yóò ti bọ́ bẹ́ẹ̀. Kò sí babaláwo tàbó ń ṣègùn ọ̀hún tó lè mọ ọ̀nà àbáyọ fún ìṣòro rẹ̀, torí pé gbogbo tọ́jọ́ náà báyọ fún ìṣòro, orí igi yìí ló wà. Wọ́n ti ń sọ̀rọ̀ ní olóore ń gbọ́ níbi tán dè mọ́ nísàlẹ̀.
Náà bá pé ṣe rí i pé ewé táwọn já lọ́wọ́ yìí, ewé àkọ́kọ́ yìí, bí kábíyèsí ọ̀bá rí ojú rẹ̀ ò lè la. Wọ́n jẹ́wé ọ̀hún, wọ́n fi ara wọn, wọ́n ju ewé ọ̀hún lẹ̀. Wọ́n wá pé ewé yìí tó bá ti fún mọ́jú, tó bá ti fi sí ojú, ojú rẹ̀ ọ̀là ni. Ní olóore bá ti ju ewé ọ̀hún ṣàdédé ọwọ́ olóore lọ bọ́ sí o. Olóore bá ra ewé ọ̀hún mọ́wọ́, ó fún un, ó fi sójú rẹ̀ níbi tí ara àbí kan sẹ́rin mọ́. Ẹ mọ̀mọ̀ jẹ́ ń tẹ̀yìn lójú bá là lóòótọ́. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní rí i kedere. Lọ́wọ́ tú okùn ara rẹ̀, ó wá dó, ó wá farabalẹ̀ gbọ́ nǹkan táwọn àyà mi ń sọ lọ. Náà tún pé ewé eléyìí tá a tún já yìí o, gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ ní ìsàlẹ̀ kábíyèsí tó fi lè fàrè, àfẹ́ tó bá réwé yìí ni ó mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n tún ju ewé ọ̀hún lẹ̀, ọ̀gángan ọwọ́ olóore ló tún bọ́ sí. Ìgbà tó tún yá náà wá pé lábẹ́ àkóso bí ń tílẹ̀ wò ó rí, gbogbo èèyàn tí ó bá dá kábíyèsí ń de arọ tí apá rẹ̀ ó fi nà, ọ gbọ́dọ̀ ní ewé táwọn tó mú lọ́wọ́ ìwọ́n tó ju ewé ọ̀hún lẹ̀. Kì mọ́ bọ́rọ̀ lọ́wọ́ náà, olóore sàmọ́ gbogbo àṣírí tó lè mú ara kábíyèsí sàn. Àwọn ará bí pàdé wọn parí ìpàdé wọn lọ o. Olóore bá yọ kọ́lẹ́kẹ́lẹ́ ọgbàfin lọ o. Lọ́ba rè báwọn ìlú mòye pé ìṣòro tí ń ṣe kábíyèsí òun níwòsàn ẹ̀ lọ́wọ́. Ẹ mọ́ sì gbàgbé pé wọ́n ti sọ fún gbogbo aráàlú pé ẹni ó bá mọ ìṣòro tí ń ṣe kábíyèsí onítìyín, wọ́n dálé àtọ̀nà kábíyèsí méjì fún. Ọba di pé ọba lo ewé yìí, ó fi tún ara kábíyèsí ṣe o. Ara kábíyèsí dá, inú kábíyèsí ń jó, ayọ̀ ní kábíyèsí ń yọ̀. Ní wọ́n bá dálé àtọ̀nà kábíyèsí méjì fún olóore o. Wọ́n bá pé àwọn dá a lọ́lá. Olóore wá gorí ẹṣin ní bá ń jó ní yọ̀ o. Ìkà èèyàn tọ́jọ́ rẹ̀ bá gbọ́ lọ́ba rèé wò, òun ni àbó ń kọ́. Ìgbà tí ó rí báyìí lọ́wọ́ ní a ìwọ olóore, bó o lo ti ṣe, bó o lọ́nà rẹ ti là síre. Lọ́ba ṣàlàyé fún pé ibi ó di mímọ́ náà lọ́lọ́run ti ní àdúrà gbà. Ìgbà tó ti jẹ́ pé ní tí babaláwo sọ fún wa náà ni pé ká má jiyàn. Lẹ́nu kan ni ìkà náà bá sọ fún olóore pé kó jẹ́ káwọn tó lọ bí tí àwọn lọ níje ìlú. Ọba tún mú lọ́bẹ̀ o. Wọ́n débẹ̀ tán, nìkan bá dúró níbi igi tí wọ́n dè mọ́. Ọba pé kólóore ó dèun náà mọ́gi. Olóore níbo lòun ó ti wá dè ọ́ mọ́gi ìwọ́tọ̀ ọjọ́ rẹ̀ òun. Ó ní àní kò dèun mọ́gi, sọ gbàgbé pé mọ́jìyàn wọn fawọ́ dání. Ni olóore bá dè mọ́gi o, oníkọ̀ọ̀kan òun sẹ́rin lójú. Ẹ má jẹ́ ń tà yín, olóore pé òun ò ní ṣe o, ṣùgbọ́n pé kọ́mọ́ gbàgbé tí Ifá wí fáwọn pé káwọn bára àwọn jiyàn. Lolóore bá tún kàn ní sẹ́rin mọ́jú lójú o, lolóore bá relé. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ìyá mi tún wá sórí igi yìí gẹ́gẹ́ bí ìpàdé wọn. Ìpàdé tẹ́lẹ̀ yìí, ìbínú wọn bá wá o. Náà bá pé a ta lẹni tí ó tó bẹ̀ tó rèé sọ àṣírí àwọn fún kábíyèsí tára kábíyèsí fi yá? Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Bí wọ́n ti ń bára wọn jà lọ́wọ́ ni gún bá sọ pé ẹ dákun, òkè alága àti gbogbo ilé o, ẹ dákun, ẹ mọ̀jà tí ìbára wa jà. Ó ṣeéṣe pé ńgbà tá à ń sọ̀rọ̀ yìí ẹnìkan lè wà láyìíká. Náà bá pé kígun ọ sáré lọ kó rè wo gbogbo àyíká wò, kó wo ẹni tó wà láyìíká. Ìgbà tí ó dé sàlẹ̀ igi, lọ́ba bá ìkà èèyàn tán so lálóore mọ́ ara igi pé àṣewọ̀ lọ́lọ́ ṣàṣírí wa fún kábíyèsí. Lọ́ba sá lójú jẹ oyójú ọ̀tún. Ọba rẹ̀ sọ fáwọn yòókù rẹ̀ lókè pé ẹni tí ó ṣàṣírí fún kábíyèsí, àṣírí rẹ̀ ti tú, ó wà ń sàlẹ̀, òun sì ti yọjú rẹ̀ ọ̀tún jẹ. Náà bá tún rákàlà wá pé kó náà wá yọ tòsì. Wọ́n ṣe rí pé wọ́n sá ìkà èèyàn, wọ́n ṣe sá apanu tó fi kú. Ó wá di pé ìkà wá padà wá rí ìkà rẹ̀. Náà fi pé òrè ló pé ìkà ò pé. Àtìgbà wọn ni Yorùbá ti máa ń pé òrè ló pé o, ìkà ò pé. Gbogbo ẹ̀dá tí bá ń ṣeré yóò ríre gbà, gbogbo ẹ̀dá tí bá ń ṣèkà, ìkà yóò bá. Ni mo fi ń sọ pé ẹja máa ṣeré o. Ìdí abá tò nínú o, ìdí abá rèé o. Bàbá gbọ́tàn tòní á rí i pé ntọ́kọ́ wa ni pé ká máa ṣeré, ká mọ̀ wò bó tilẹ̀ wọ̀ ọ́ jẹ́. Ìgbà míì wọ́n lè finú tán èèyàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kéètì ọmọ finú tán kọjá pé bí wọ́n ti ń lékun sí ọ sì wá jẹ́ pé eku tó ń lé sí kì í ṣe eku ní lásà fìfà ló ń lé sí, òun lékun sí, òun sì ń léjò sí ọ. Wọ́n sáà máa wòran bó tilẹ̀ wọ̀ ọ́ jẹ́. Olóore ò ní kú sípò kà. Lèmi máa fi ń pẹ́ mojí tún ti fa mi ní ń gbọ́ mo jìnnà nìyẹn ọ̀pẹ̀lẹ̀ mi ń tọ́ lẹ́yìn. Èmi ò nílé alálùfà adé láéláé, adé àfún ké Abù fúnkà.
Ó ní adé afọ́ nínú re ìgbè kéku wọ́n sì kó sí iná, ìkàkú wọ́n sì sọ́dàn oòrùn, onínú rẹ́kú wọ́n sì sípò sí idẹ. Ǹjẹ́ tẹ́ ẹ bá láyé ẹ ṣèkà, tẹ́ ẹ bá rí kú gẹ́ ẹ ṣèké, tẹ́ ẹ bá rí kú gẹ́ ẹ sòótọ́, ẹ mọ́ ṣèkà láyé o, torí àwòrán abáde ebodè àwòròjọ. Bídìí abá tòní ṣe rí nù o lábala àdí abájọ ẹ̀yin o. Ẹ̀já dókè lọ́hùn gbà bá dé padà ká bọ́ sí abala ọ̀pẹ́ fọ́ nínú ibi tá a ti mọ̀ mú wa láti inú oríkì orílẹ̀ Olúòjé. Olúòjé, ìran Olúòjé là ń lọ lónìí o. Gbogbo ọmọ Olúòjé ayò ẹ̀wá nǹkan ẹ̀fìdílé nǹkan ẹ̀já jọ dètò tòní pọ̀ kọjọra wọn. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, ọmọ náà wá ní mi wọn ò ní kú sẹ́yìn odi. Ẹ̀kú kalẹ̀ kéde kọ́gbọ́n lètò, ètò ní kéde kọ́gbọ́n.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun, òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́, ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Olúòjé o, òjé máa rántí wẹ̀ bí òjò, ọmọ alámísẹ́ o, ọmọ ẹ̀gá, ọmọ ẹ̀là ní mímọ́ gbọ́dọ̀ jẹ́ ẹ̀gá ẹ̀là báwọn mọ́rọ̀ rẹ̀ bọ̀ nínú gbó, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ búni búni àbẹ̀ bú wọ́n ti wọ́n ti, ọmọ ríni ríni àbí rìn mọ̀rẹ̀mọ̀rẹ̀, ọmọ dóni dóni àbí dòmọ̀ yẹn yín. Àìbàgbà léèrè ọ̀rọ̀ wo ẹ̀já àánú bàbá yín sàn àbí ọ̀sán mọ́ tọrọ bẹ̀ tọrọ abẹ́ o. Olúòjé ọmọ jájá jájá jájá, èrò òjé bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjàjà mọ́ o, Ọ̀jàjà ńlá mọ̀ pé ìyẹn bá dàlá, ọmọ àpàjá fún ara wọ, òjé ọ̀gbọ́dọ̀ Jẹ̀gà, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ jòrò fò ó. Ilé ọdún òjé ọmọ àárọ̀ tíwẹ̀ bí òjò. Ìran òjé ọjọ́ ìran kan pàtàkì nílẹ̀ Yorùbá, ìran alágbára ni, ìran jagunjagun sì ni wọ́n pẹ̀lú. Orílẹ̀ yìí tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni o, tó fi dé ilẹ̀ Yorùbá tó wà nílẹ̀ òkèrè. La fi ń sọ pé pàtàkì lóríkì ilẹ̀ Yorùbá jẹ́. Ìran Yorùbá ọ̀kan ṣoṣo ni wá, tá a bá sì ti rántí oríkì wa, a máa jẹ́ ká mọ̀ lára pé ìkan náà ni wá. Ìran òjé tá à ń wí yìí, wọ́n wà nílẹ̀ Ìbàdàn, wọ́n wà lówù Kúta, wọ́n wà lówù Ẹ̀gbá, wọ́n ti tàn káàkiri nù o ní gbogbo orílẹ̀. Ládésolú nìtàn pé òun ní jẹ́ bàbá wọn. Ládésolú jẹ́ alágbára èèyàn, ọjà kíkanjú ọdẹ ni. Àwọn ṣẹ́gun níwájú ọbádọ̀rọ̀ ogun, àwọn ṣẹ́gun lósì. Bàbá wọn tá a wá ń wí yìí, ó jẹ́ èèyàn pàtàkì. Ìdí nìyí tí wọ́n máa fi ń kì wọ́n pé àwọn lọ́mọ ìlàsọ̀ ọ̀gbẹ́nu àrò, ọmọ àrò náà ọ̀gbẹ́nu lásà. Nǹkan kan ṣẹlẹ̀ o tó fi jẹ́ pé wọ́n á máa sọ pé òjé ò gbọ́dọ̀ Jẹ̀gà, bẹ́ẹ̀ ni wọ́n ò gbọ́dọ̀ jòrófó. Ìtàn wáṣẹ̀ jẹ́ ó yé wa pé ní ọdún kan ni bàbá wọn rorú oko. Ìgbà tó dóko ogun, ọjàgun níwá ọ̀ṣẹ́gun wá, ọjàgun lẹ́yìn ọ̀ṣẹ́gun ẹ̀yìn. Ṣùgbọ́n ṣàdédé ló di pé omi tẹ ìwọ̀gbìn lẹ́nu, ọba di pé Akọni fẹ́ ṣe bí ẹni ṣubú lójú ogun. Gbogbo oògùn tó wà lára Olúòjé ń ló ti pòórá. Ẹ̀sìn ṣubú lójú ìjà bó láti ṣe wọ́n wá pé ẹyẹ ẹ̀gà, ẹyẹ òrófó, òun ló dáàbò bo bàbá. Ẹyẹ ẹ̀gà ló wà lójú ojú mọ́ọ̀mọ́wòrán yín tẹ̀ ń wò yìí. Ẹyẹ ẹ̀gà òun ló daṣọ bo babaláwo tí ò já sí rere ò tú. Ìgbà tó wá dìgbà tó Olúòjé kú tán, aṣọ wo wọ́n fi gbé e wálé? Torí pé ẹyẹ tó ṣe àdàbòbò ẹyẹ ó kú òun bẹ́ẹ̀. Lára àwọn ajá tán mú lọ́wọ́ náà bá pajá kan o, wọ́n bá yọ awọ rẹ̀, wọ́n fi gbé bàbá wọn tí ń ṣe Ládésolú relé. Ìdí nìyí tán fi ń pé Òjé ò gbọ́dọ̀ jẹ ajá o, torí pé aṣọ àpínpẹ̀kun bàbá wọn ni aṣọ ajá ń ṣe. Ìdí rèé o tán fi máa ń pé Òjé ò gbọ́dọ̀ jájá, torí pé aṣọ àpínpẹ̀kun bàbá wọn òun ni àwọ̀ ajá ń ṣe o. Ìtàn tún jẹ́ ó yé wa pé bàbá tún wòrán Olúòjé, ó tún wà nú àṣà wọn láti gbà wáṣẹ̀ pé gbọ́n bá bímọ tán o, wọn ò gbọ́dọ̀ játa jẹyọ̀ fún ọjọ́ 7 o. Ìdí abá ni pé ìgbà tí bàbá wọn ti ń ṣe Ládésolú rogun, ó ní ìyàwó rẹ̀ kan tí ó wà nípò ìlóyún gbà náà, aboyún mosù kọ̀ mọ́jọ́ o. Ṣùgbọ́n ìgbà tí bàbá yìí rogun tán níyàwó bímọ o, àwọn ìyálé wá dì pàpà mọ́, wọn ò fún ní oúnjẹ tó dáa jẹ fọ́jọ́ 7. Ọbẹ̀ tí wọ́n ń fún ọbẹ̀ àtẹ́ni o. Ìgbà tí bàbá ìwádìí inú wá bí lọ́wọ́ pé òun sọ ọ́ dègún lónìí, òun sọ ọ́ dàṣẹ pé gbogbo ọmọ ìdílé yìí tán bá ti bímọ o, láàrin ọjọ́ 7 wọn ò gbọ́dọ̀ fẹnu kata àti àtepo àti iyọ̀, ọbẹ̀ àtẹ wọn ọmọ jẹ o. Àtìgbà ló fi di àṣà abárakú fún wọn dòní. Ìlú Òjé tá a wá ń wí yìí, wọ́n jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé ẹnìkan ìwáyé ọmọ làárò kan la wọ́n pé ìjà gbóró làrùn Ìbàdàn, wọ́n sùn mọ́tò tèkó. Ìran Olúòjé wọn a máa bínú pọ̀ o, ṣùgbọ́n gbà tá máa ń bínú lọ́wọ́, wọ́n bá ti sọ fún wọn pé àìbàgbà léèrè ọ̀rọ̀ wò, ẹ̀já anú bàbá rẹ̀ sàn àbí ọ̀sán, ara wọn sì balẹ̀ pọ̀sọ̀. Olómi tútù ni wọ́n, bọ́mọ wọn bá ń gbóná, ẹ mọ́ fún wọn lóògùn, omi tó oògùn lọ́tọ̀. Wọ́n bá ti bomi tútù fún wọn mu tán, fomi wẹ̀ wọ́n, ara wọn á sì dá. Ìran Olúòjé jẹ́ ìran kan pàtàkì nílẹ̀ Yorùbá, wọ́n sì káàkiri gbogbo ilẹ̀ àgbà ńlá ayé. Bá ti sọ ní fẹ́rẹ́ jọ́gínà nípa àtàn Olúòjé àti ìran wọn bó ṣe jẹyọ nínú oríkì wọn fún tòní. Àkàṣe ògèrè lásán la yọ fún yín yìí o. Ìgbà tá a bá dé èèyàn tó ń bọ̀ wá abala yìí, á fẹ́ lójújù báyìí lọ ni mo fi sọ fún yín pé ètò ló ń bọ̀ wọ́n ń bọ̀ wọ́n ló lè tò. Ẹ wá sọ ń bọ̀ wá abala tá a pè nídìí abájọ yìí àti kéde kọ́gbọ́n lápapọ̀. Àyàn ọkọ̀ wá sí iye kan tó kéré láti fi so ń bọ̀ wá o. Wọ́n ní bọ́wọ́ èkú bá ti mọ ní ṣe máa fi ń nurí mọ́. Ẹjẹ́ àjọ dúnàdúrà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú amóhùnmáwòrán yìí, òun lẹ lè pè mí sí tá a fi jọ dúnàdúrà lórí bá ṣe ṣe ìpolówó ọjà fún àríwísí, àkíyèsí àtìmọ̀ràn. Ẹ tún lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ ọ̀hún náà. Ẹjẹ́ àjọ fi tiwa, ẹjẹ́ fi tiwa ká fi gbé tí lárugẹ, kẹ́hìn ò fi tiyín kẹ́ ẹ fi gbé wa lárugẹ. Ká so ń gbọ̀wé ètò kẹ́mi ètò lè gùn ní o. Àyàn ni mo fi ń pé ohun tí wọn náà lè ṣe fórílẹ̀-èdè àtìlú rẹ ni pé kọ́ mọ́jọ́ríkì àti ìtàn ara yẹn parun. Ìgbà tí ò bá parun, àwéwé tí ń bọ̀ wọ́n lè rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀. Kéde kọ́gbọ́n lè tètò ní kéde kọ́gbọ́n o, àti kéde àti kọ́gbọ́n o. Àyàn o, àti ṣe kíni o, àti kéde àti kọ́gbọ́n lórí ètò yìí lónìí. Abala ọ̀pẹ́ ń fọ́ dídùn òun ni a ti mú ìtàn Olúòjé wá. Ìbéèrè tá a máa wá ń bira wa, àyàn mo fẹ́ kẹ́ ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́. Ìdí abá ni pé bọ́ bá yá ìbéèrè yìí, wọ́n á padà ṣe àṣàjọ rẹ̀ tá a wo èèyàn tó jẹ́ ẹ gbajúgbajà olólùfẹ́ ètò yìí.
Àwa náà ó sì ṣe kárí ọmọ ọ̀dọ̀ rere fún un. Àyàn ẹ tàtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú mú yìí. Ẹ mọ̀ wùlẹ̀ sọ pé ẹ fẹ́ pè é, àtẹ̀jíṣẹ́ lásán ni kẹ́ ẹ tẹ̀. Ẹ wá wò dáadáa orúkọ yín, ibi ẹ̀ tí ń tàtẹ̀jíṣẹ́ àti ìdáhùn sí béèrè. Òun ni mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ yán nànà. Tí Yorùbá bá sọ pé èèyàn ń run tẹ́, ẹ jẹ́ akéde kákọ́gbọ́n bẹ̀. Tí Yorùbá bá pé èèyàn ń run tẹ́, kí ni wọ́n gbà lérò? Tí wọ́n bá pé ẹnìkan máa ń run tẹ́, kí ni wọ́n gbà lérò? Ẹ̀bẹ́ yẹn bá gbẹ̀bùn yìí, ẹ̀bẹ́ yẹn bá gba ìbéèrè, ó ṣeé ṣe kí awọ́nà àti fún un lẹ́bùn, torí pé ìbéèrè ẹ̀ tó pè fún làákàyè púpọ̀ ni. Kí àṣà àtìṣe Yorùbá ọmọ parun, kéde ìwọ́mọ̀dọ́kọ̀ roko gbàgbé níléeṣẹ́ Kaftan TV gbẹ́tò ìkalẹ̀ fún Kaftan TV Yorùbá. Ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀rọ yà ń sọ̀ wọ́n láwùjọ ìpẹ́ àyàn o. Ẹja tí ó ṣe bíi kúràkútà lódò tí ì sí o, jọmíjọmí gbogbo ẹyẹ kóńké yìí tí ó ṣe bíi àdá ẹnu rẹ̀ ọ̀sẹ̀ jẹ̀. Kaftan TV ń lọ wájú, àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni o. Ẹ̀yà ajá mú tẹ̀gàn kú o, kódà bá a tún fi tẹ̀gàn kún, bàbá wọn ń pè ń fádà. Àyìnbó ti jẹ́ fótò nínú títí jọ́mi ọjọ́ rẹ tá a tún máa pàdé ló kọ́ gbogbo àwọn tá a jọ mẹ́tò tòní wá. Àwọn ọmọ ojú ẹ̀rọ, àwọn lọ́wọ́ ọdán, àwọn tó wà níbi ẹ̀rọ ayàwòrán, gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Kaftan TV Yorùbá tó fi dórí ọ̀gá wo lórí oko káàfàtà, mo fi ń kì í pé àyàn ìdùnnú àti àlàáfíà kan máa jẹ́ tiyín o. Wọn ò fi ilẹ̀ inú ìbànújẹ́, wọn ò ní bá inú ìbànújẹ́ o. Àtẹ̀mí àtiyín o, àjọfà ìkú dẹ́gbẹ̀ra ẹ̀sìn láàmú àgùn ṣàwò títí ijọ́ míì tá a tún máa pàdé o. Ẹ̀jẹ̀ apanukọ̀ ká sọ pé ire ire kàǹkà, ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.